Kìlómítà 1.5 fún iléeṣẹ́ ilé ìwòsàn àrùn ọpọlọ Arò nílùú Abẹ́òkúta láti mú ìgbèrú bá ìpèsè ìlera pípé. Gómìnà àná fún Báǹkì Àpapọ̀ ilé wa, Ọ̀jọ̀gbọ́n Chukwuma Soludo, ti búra gẹ́gẹ́ bí gómìnà tí wọ́n dìbò yàn nípínlẹ̀ Anambra. Ẹ̀kálẹ́, àkó ọrọ̀ ajé òní. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn la mú wá fún yín láti iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Ìjẹ̀bú Òde. Bùnmi Òní ni oníròyìn. Ẹ wá nǹkan fìdílé láti gbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ti ṣàtúnwò ìfarajìn rẹ̀ sí ìpèsè àwọn ohun amáyédẹrùn káàkiri àwọn iléeṣẹ́ rẹ̀ nílẹ̀ yìí lójúnà láti mú ìgbèrú bá ìṣiṣẹ́. Mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ àti ilégbèé, Babátúndé Fáṣọlá, ló fi èyí léde lásìkò ìfàlélọ́wọ́ iṣẹ́ àtúnkọ́ ọ̀nà oní kìlómítà 1 àti díẹ̀, ìyẹn 1.3 kìlómítà, láàrin ilé ìwòsàn àrùn ọpọlọ Arò nílùú Abẹ́òkúta. Lékan Àgbọ̀dẹ ló jábọ̀ ìròyìn yìí ṣọwọ́ sí wa. Àwọn olùdìbò àti àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí ọjọ́ orí wọn ti tó 18 ni wọ́n ti ń lo àǹfààní ẹ̀rọ ìforúkọsílẹ̀ tuntun àjọ INEC ní agbègbè Ìmẹ̀kọ àti Ìlara láti fi forúkọ wọn sílẹ̀ síwájú ètò ìdìbò àpapọ̀ ọdún 2023. Tọ́pẹ́ Àlàbí ló jábọ̀ ìròyìn yìí, ẹ gbọ́ síwájú sí i.
Ilé ẹ̀kọ́ girama tìlú Ìmẹ̀kọ àti gbàgede gbọ̀ngàn ìgbàlejò ìlú Ìlara làwọn ibi tí àjọ elétò ìdìbò INEC fi bẹ̀rẹ̀ ìmáa forúkọsílẹ̀ oníwọ́ọ̀dù sí wọ́ọ̀dù ọ̀hún, tí wọ́n sì ń dáwọn ará ìlú tó ti tó bòódì lóhùn.
Kán má dágunlá, kán rí i pé àwọn jáde ní rẹpẹtẹ ní púpọ̀, kán lọ fi orúkọ wọn sílẹ̀.
Eléyìí jẹ́ ohun tí a ti ń retí torí gbogbo èròǹgbà, gbogbo ìgbòkègbodò wa láti kó àwọn èèyàn wa lọ, à ń gbìyànjú, ṣùgbọ́n kò tó bó ṣe yẹ. Ṣùgbọ́n bí eléyìí tán wá ṣe nísìnyìí, á fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn lóore ọ̀fẹ́ láti lè jáde níwọ̀n ìgbà tó yẹ pé àdúgbò wọn ni irinṣẹ́ yìí wà.
Àwọn tó forúkọ, à ń bẹ̀ wọ́n lọ́tùn lósì kán jáde ní mass láti forúkọ sílẹ̀. Kò ń ṣọ̀rọ̀ fún ìdìbò nìkan ni, bọ̀ fún ìdàgbàsókè ìlú.
Àwọn ọmọ ọdún 18 méjì yìí, Ayọ̀mídé Olùgà àti Sodiq Ayuba, ní inú wọn dùn gidigidi fún bí wọ́n ṣe láǹfààní àti forúkọ wọn sílẹ̀, tí wọ́n sì gbóṣùbà fájọ INEC fún ìgbésẹ̀ náà.
Ok, ó máa fún mi ní àǹfààní láti máa dìbò, láti dìbò fún president tí ó wù mí and the governors tó wù mí.
Inú mi dùn láti register fún PVC fúngbà àkọ́kọ́. Àǹfààní tó máa fún mi, máa dìbò fún ẹni tó wù mí.
Ó wà òkè, so kò là wá lóògùn láti register, wọ́n gbé wá sí tòsí láti ṣe.
A máa dúpẹ́ lọ́wọ́ wọn torí wọ́n ran àwa tí a lè lọ sí Mẹ̀kọ, wọ́n ràn wá lọ́wọ́ tó ń gbé wá sí ibi tá a wà ń bíbá. A dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ púpọ̀. Àwọn tí wọ́n ti ṣe kán tètè máa bọ̀ kán wá ṣe, torí wọ́n lè má rí opportunity yẹn mọ́ láti wá ṣe.
Torí pé citizens ni wá, so and then ó dẹ̀ compulsory gbogbo gbogbo Nàìjíríà láti get voters card wọn. That's the reason why. So inú wa dùn pẹ̀lú nǹkan tó ń ṣe, so a dẹ̀ dúpẹ́ pé wọ́n recognize wa ní Ìmẹ̀kọ Àfọ̀n local government. We appreciate them.
Ìforúkọsílẹ̀ àwọn olùdìbò ní wọ́ọ̀dù sí wọ́ọ̀dù yìí tó ń lọ lọ́wọ́ yóò máa tẹ̀síwájú títí oṣù kẹfà, nígbà tí abala kẹrin ìforúkọsílẹ̀ lemọ́lemọ́ èyí tí àjọ INEC ṣe àgbékalẹ̀ rẹ̀ yóò parí, tí ìrètí sì wà wípé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tó ti tó bòódì tí wọn ò tí ì forúkọ wọn sílẹ̀ ni yóò ti ṣe bẹ́ẹ̀. Láti Ìlara, Tọ́pẹ́ Àlàbí ló jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.
Fún àwọn tí wọ́n ti ń kọminú wípé lẹ́yìn ọdún 42 wíwà ilé ẹ̀kọ́ iṣẹ́ ìmóhùnmáwòrán kan ṣoṣo nílẹ̀ Nàìjíríà, ìyẹn NTA TV College nílùú Jos, kò ní ìfẹ̀yìntì òfin, ìròyìn tó ti ń wá látọ̀dọ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àpapọ̀ ti ń wúni lórí báyìí. Ìròyìn náà ni wípé ilé ìgbìmọ̀ náà ti ṣe àgbéyẹ̀wò àbádòfin tí yóò ṣe ìfìdímúlẹ̀ ilé ẹ̀kọ́ náà lábẹ́ òfin. Akọ̀ròyìn wa ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àpapọ̀, Ignatius Nkwọ, ló jábọ̀ ìròyìn yìí ṣọwọ́ sí wa. Àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC ti sọ wípé ìdásí olórí ẹgbẹ́ náà, Aláṣẹ Muhammadu Buhari, láti wá ìyanjú sí làásìgbò tó milẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà ti ń fi ìrètí hàn láàrin àwọn alátìlẹyìn ẹgbẹ́. Saliu Gwanara báwọn adarí kan sọ̀rọ̀, ó sì fàbọ̀ jẹ́ ni. Ní báyìí, ẹ̀yin ará, ẹ jẹ́ ká dánu dúró díẹ̀ nínú ìròyìn wa láti tẹ́tí sí ìkéde pàtàkì yìí.
Àwọn èèyàn kan ń tan ìròyìn ayédèrú kálẹ̀ nítorí ìkórìíra àti láti pẹ̀gàn.
Èyí sì léwu púpọ̀ fún ṣọ̀kan àtààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn aṣinilọ́nà gẹ́gẹ́ bí ìròyìn ayédèrú ti di ẹ̀rù ọmọ ọ̀jẹ̀jẹ̀ fúnjọba tiwantiwa. Òun ló sì jẹ́ atọ́nà fún ìkórìíra àti ìṣera ẹni gbọ́ láwùjọ wa. Ẹ gbọ́ bí ẹrù èsobe kì í ṣẹrù ẹnìkan o, ojúṣe gbogbo wa ni láti pawọ́pọ̀ dẹ́kun ìtànkálẹ̀ ìròyìn ayédèrú. Fún ìdí èyí, rí i dájú pé ó tọpinpin orísun ìròyìn àti bó ti ṣe kójú òṣùwọ̀n tó, rí i pé ó lòdì síròyìn ayédèrú. Iléeṣẹ́ ètò ìròyìn ìjọba àpapọ̀ ló ń ṣonígbọ̀wọ́ ìkéde yìí.
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀síwájú. Gómìnà ìgbà kan rí fún báǹkì àpapọ̀ ilé wa, Ọ̀jọ̀gbọ́n Chukwuma Soludo, ni wọ́n ti búra fún gẹ́gẹ́ bí gómìnà kẹfà tí wọ́n yóò dìbò yàn nípínlẹ̀ Anambra pẹ̀lú igbákejì rẹ̀, Ọ̀mọ̀wé Onyekachukwu Ibezim. Gómìnà náà ṣèlérí ọjọ́ ọ̀la tó dára tó lọ́rọ̀ fún ìpínlẹ̀ náà bí yóò ti máa wà nínú ìwé àwòrán ìfigagbága lágbàáyé. Kí a tó mú ìròyìn tí àṣálẹ́ òní wá sí ìdánudúró, ẹgbẹ́ àwọn kókó tí a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. A mú wá fún yín wípé ìjọba àpapọ̀ ti fa òpópónà oní kìlómítà 1.5 fún ilé ìwòsàn àrùn ọpọlọ Àrò nílùú Abẹ́òkúta láti mú ìgbèrú bá ìpèsè ìlera pípé fún àwọn aráàlú. Gómìnà àná fún báǹkì àpapọ̀ ilé wa, Ọ̀jọ̀gbọ́n Chukwuma Soludo, ti búra gẹ́gẹ́ bí gómìnà tí wọ́n dìbò yàn nípínlẹ̀ Anambra. Tó a ò ní rí jù báyìí lọ nínú ìròyìn wa fún ti àṣálẹ́ òní. Ẹ pàdé wa ní ọ̀la fún àkọ́tún ìròyìn. Orúkọ èmi oníròyìn lẹ́ẹ̀kan sí ní Bùnmi Òní. Ó dàárọ̀, oorun ayọ̀ la ó sùn.